Gbàmù lónìí lóyún Mushin ní o, Mushin lu Èkó, òun làdó olóró ti bú o. Ẹ̀yin èèyàn, eléyìí wá ṣe pé Boko Haram ló wọlé o, àbí pé kinní kankan ló ṣẹlẹ̀ o. Kọ́lọ́n kó mọ̀ wá gbà wá ní báyìí lọ́wọ́ àwọn bí Haúsá la máa pè wọ́n ní kò kàn tiẹ̀ yé wa. Ẹ mọ̀ máa rá àwọn Haúsá tí wọ́n máa ń salẹ̀ káàkiri, àwọn scavengers yẹn, àwọn ni o. Ọlọ́run ló mọ bí wọ́n ti rí kinní bọ́ǹbù tí wọ́n lọ rà. Bóyá kò mọ̀ pé bọ́ǹbù ni, mo rò pé kò mọ̀ ná pé bọ́ǹbù ni ló bá rà á. Ó débi orí àkìtàn tí wọ́n kọ́lé wọn sí, ǹjẹ́ kó mọ̀ pieces ẹ̀ bí kinní ṣe dúgbàmù mọ́ lọ́wọ́ nìyẹn. Ìyẹn ní Mushin lónìí, èèyàn kú. Ṣé bóun náà lẹ́ ń wò? Ṣé bẹ́ẹ̀ rí gbogbo nǹkan bó ṣe scatter? This is the right time fún ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sáwọn people yìí. They are too much láàrin ìgboro. Ẹ máa tó wá fọ́nì ńbẹ̀, wọ́n nílé o. Wọ́n á kàn máa kóra wọn wá, wọ́n á máa kóra wọn wá. Wọ́n gbalé tán fẹ́ sùn, wọ́n níbì kankan tí wọ́n fẹ́ dúró sí. Wọ́n á wá lọ kọ́lé àwọn ilé burúkú tán kàn gbá páànù pọ̀ sórí àkìtàn. Even àwọn people yìí gan, wọ́n dangerous fún wa láàrin ìlú. Ìjọba ìpínlẹ̀ Èkó, kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan, gbogbo ìpínlẹ̀ náà wà. Ìjọba gbọ́dọ̀ gbégbèsè lórí àwọn people. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nìí báyìí, kó wá jẹ́ pé bí àárín èrò ibi tó ti ń gbé kinní yẹn lọ ni kinní yẹn ti dún gbámù. Ṣé ẹ mọ iye ẹ̀mí tí ìbá dèrò ọ̀run lónìí? Ẹ jẹ́ àjọ wò, ẹ jẹ́ àjọ wò. Òun lélẹ̀, òun lélẹ̀.
Nínú jára bàbá yìí o. Ẹ pa wá nínú jára bàbá. Kí ló dé? Ẹ fẹ́ gbẹ̀mí wa. Ẹ̀yin mọ́là. Ẹ lọ para yín sílùú yín náà.
This is bomb. This is bomb that those Aboki bought. They bought it as iron in Idi-Araba, unknown to them that it's a bomb. So as one of them is cutting it, the thing now went off. It exploded. And you can imagine, it killed one of them. Look at how it exploded.
Haka ake wani abu don kuma buro ko ne ai kwantan gwamnati. Jam da ne
This is